Kilarigbo Live TV.
Speaker Yorùbá nìyẹn. Gbàjàbíàmílà ọmọ Yorùbá nìyẹn, Olúwàfẹ́ mi. Ẹ̀jẹ̀ ìdájú yín sílẹ̀, wọ́n kó wa máṣà, wọ́n kó wa mọ́lẹ̀, wọ́n yí wa mẹ́rẹ̀. Ẹ̀jẹ̀ jókòó sílẹ̀, ìyà ń jẹ wá wá sí
Gbogbo Yorùbá.
Vice President Ọ̀ṣínbàjò yóò wá sí solution láti yá yìí. Ó yẹ ká ẹ fi wé lẹ̀, kẹ́kẹ́ ìṣiṣẹ́ mọ́. Ìyà yìí ṣe ń pọ̀
Èyí ni gbogbo Yorùbá.
Aṣíwájú ọmọ olóró rẹ, ẹ lanu kẹ́ sọ̀rọ̀, ẹ má dákẹ́, ẹ pariwo, ẹ ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Èyí ni gbogbo Yorùbá.
Èyí tọ́rọ̀ yìí bá wọ̀, gbogbo gómìnà ní Yorùbá la níbí, ní South bí, ẹ jáde ká sọ̀rọ̀, ìyà yìí ṣe ń pọ̀
Èyí ni gbogbo Yorùbá.
Ìyà yìí ṣe ń pọ̀
Èyí ni gbogbo Yorùbá.
Tó bá kúkú yẹ bẹ́ẹ̀, ẹ fún gbogbo wa láyè, káwa náà ní bọ̀.
Èyí ni gbogbo Yorùbá.
Ẹ fún gbogbo wa láyè, káwa náà ní bọ̀.
Èyí ni gbogbo Yorùbá.
Ìyà yìí ṣe ń pọ̀
Èyí ni gbogbo Yorùbá.
Ìyà yìí ṣe ń pọ̀
Èyí ni gbogbo Yorùbá.
Ẹ̀ṣẹ̀ ni kárí ohun tí ò dá ká sọjú nù, ká má sọ̀rọ̀. Bọ́lọ́run lọ ò dábínú. Àwọn èèyàn yóò sọ̀rọ̀ púpọ̀.
Èyí ni gbogbo Yorùbá.
Lẹ́ẹ̀kan sí, Speaker Fẹ́mi Gbàjàbíàmílà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nínú House, Federal House of Representatives, House of Senate, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nínú judiciary, gbogbo ìtẹ́ ẹ jẹ́ mínísítà, èyí tẹ́ ẹ jẹ́ gómìnà, yóò bá sí solution, ẹ padà wálé, Àyìndé Wàsíù.
Èyí ni gbogbo Yorùbá.
Ẹ fi iṣẹ́ sílẹ̀, olú ayé fújì.
Èyí ni gbogbo Yorùbá.
Ó yẹ kójú ó tì,
Ó yẹ kójú ó tì í.
Ó yẹ kójú ó tì.
Ó yẹ kójú ó tì í.
Wọ́n ń pa ọmọ yín inú yín dùn.
Ó yẹ kójú ó tì í.
Wọ́n pa yín ní kọ̀ọ̀kan inú yín dùn.
Ó yẹ kójú ó tì í.
Mo sọ yìí mo dúró náà o.
Àyìndé mi o.
Mo sọ yìí mo dúró náà o.
Máyégún Àyìndé mi o.
Torí gbogbo mi lọ́la.
Máyégún Àyìndé mi o.
Ẹ̀yin lè dákẹ́, èmi ò dákẹ́.
Àyìndé mi o.
Ewu òjò sí lẹ́nu mi.
Máyégún Àyìndé mi o.
Mi ò léfù lórí ahọ́n.
Máyégún Àyìndé mi o.
Tí wọn náà bá ní òfù lórí ahọ́n.
Orúkọ Àyìndé mi o.
Làwọn ẹ̀kọ́ sọ̀rọ̀.
Máyégún Àyìndé mi o.
Ẹ̀yà sọ̀rọ̀ sókè o.
Máyégún Àyìndé mi o.
Ẹ̀yà sọ̀rọ̀ sókè o.
Orúkọ Àyìndé mi o.
Àsìkò yìí kankan sọ̀rọ̀ sókè. Àsìkò yìí kankan
Sọ̀rọ̀ sókè.
Àsìkò yìí kankan
Sọ̀rọ̀ sókè.
ọ̀fẹ́ o.
Ọkọ̀ ọ̀fẹ́ o.
Ọkọ̀
Ọ̀fẹ́ o.
ọkọ̀.
Ọlọ́run ti ṣe iná.
Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa Àbàtìbára tí ilẹ̀ lẹ́lẹ́gẹ́ o, àpàrà tí ilẹ̀ lẹ́lẹ́gẹ́. Làṣà lóòrò ọba lùmọ̀, gẹ̀lẹ́dẹ́ lóòrò àrà omi dá. Làṣà lóòrò ọba lùmọ̀, gẹ̀lẹ́dẹ́ lóòrò àrà omi dá. Àbàtìbára tilẹ̀ ó fara tọ́lá o, ó fara tilẹ̀ ó fara tó o. Àpàtìbára tí ilẹ̀ lẹ́lẹ́gẹ́. Làṣà lóòrò ọba lùmọ̀, gẹ̀lẹ́dẹ́ lóòrò bàbá omi dá. Hallelujah. Ọba Dr. Isiaka mi, òye ló bá lóògùn. Alákẹ́tù ní ìkẹ́tù. Ọba Abdulateef Abiodun. Àtọ̀dá mi Adams mi Akínwùmí. Oníkàtẹ́ mi ti kàtẹ́. Sùúrù lè mọ́ kí. Ọba Abdulateef Adésínà mi Sàlámì mi. Ó ní ìmàkùnrin. Muhammadu Kasim mi. Àṣàbí àmọ́ kí ẹ kí ẹ o, kábíyèsí àti apá lórí. Ọmọ sẹ̀mí wò ní Mádégún. Adébọ̀lùwà gbogbogbò. Ọmọkùnrin Adébọ̀ kí ẹ kí ẹ bá mi. Ọba Adéṣe sọ Abdulhakeem. Àdé orí ẹbí o, yọba òní o. Ọba kẹrù ìlú ẹgbẹ́. Ọmọdé ṣàkọlá ọ̀rọ̀ láti mọ kí ẹ kí ẹ ò káṣọ ọ̀pọ̀lọpọ̀ láyé. Ọba àfíìsì Ọlákúnlé bá lù. Ẹlẹ́jì wò mọ kí ẹ kí ẹ ní láǹkà sábà omi. Lálẹ́kẹ̀ fara tilẹ̀ ó fara tọ́lá o. Àpàtì fara tilẹ̀ lálẹ́kẹ̀. Ìyá ti bàbá ọmọ ló kọ́mọ yọ o. Ọ̀tá ògbèrò wípé kódà.
Ìgbà funfun lóró mi. Ìgbà funfun lóró mi o. Ẹni bá mọ̀ wẹ̀ kó ká lọ.
Ọba gbọ́ ọba làgbo. Kábíyèsí gbọ́ ọba làgbo. Irú ọmọ Èkó ló fi jẹ.
Ìgbà funfun lóró mi. Ìgbà funfun lóró mi o. Ẹni bá mọ̀ wẹ̀ kó ká lọ.
Orí ọmọ ló ṣọmọ. Tìyá tí bàbá ọmọ ló kọ́mọ yọ o. Ọ̀tá ògbèrò wípé kódà.
Ìgbà funfun lóró mi. Ìgbà funfun lóró mi o. Ẹni bá mọ̀ wẹ̀ pé kó ká lọ.
Àsàlámù aláìkùm
Gbogbo èrò.
onímọ̀lẹ́.
Wọ́n ṣe tiẹ̀.
Ó pèrègèdè.
Gẹ̀lẹ́dẹ́ ṣe tiẹ̀.
Ó pèrègèdè.
Igi gbogbo.
Igi gbogbo, igi
Igi gbogbo.
Níṣòro ọ̀tọ̀ ní tóbi.
Eléégún.
Mú ọ̀tọ̀.
Ẹlẹ́yọ̀.
Ọ̀tọ̀.
Ìkẹlẹ̀.
Ní ọ̀tọ̀.
Pẹ̀lú kò fáyì.
Ìfẹ́ lọ́nà o, káàbọ̀, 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 káàbọ̀. Owó fáyì kájọlé o, káàbọ̀.
Ẹ bá mi pa màṣẹ o.
Àṣẹ.
Ẹ bá mi pa màṣẹ o.
Àṣẹ.
Ẹ bá mi pa màṣẹ o.
Àṣẹ.
Bóbi sábẹ̀, ẹ bá mi pa màṣẹ o.
Àṣẹ.
Ẹ bá mi pa màṣẹ o.
Àṣẹ.
Ojú gbogbo àárọ̀dún.
Àṣẹ.
Ẹ bá mi pa màṣẹ o.
Àṣẹ.
Ẹ bá mi pa màṣẹ o.
Àṣẹ.
Ìrèdè ìrèdè o, ọdún lóde ẹ̀mí ayọ̀.
Ire wọlé dé.
Ọdún kẹlẹ̀dẹ̀
Mi ayọ̀.
Ìrèdè ìrèdè o, ọdún lóde ẹ̀mí ayọ̀.
Ire wọlé dé.
Ọdún kẹlẹ̀dẹ̀
Mi ayọ̀.
Ọdún ẹlẹ́sẹ̀ lọ́dún dìde o, kẹlẹ̀dẹ̀ mi ayọ̀.
Ire wọlé dé. Ọdún kẹlẹ́dẹ́ mi ayọ̀.
Ọdún lóde àríyé máa ń ṣe, ọdún kẹlẹ̀dẹ̀ mi ayọ̀.
Ire wọlé dé. Ọdún
Ọdún kẹlẹ̀dẹ̀
mi ayọ̀.
Ayé ọlọ́run mi ṣe ẹlẹ́kùnkùn ṣe kú. Àyìnbó ẹ̀yà ni wọ́n fi ṣe yọ.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.